Ẹ yí ẹjọ́ tí Peter Obi àti Labour Party pè tako Tinubu dànù, INEC pàrọwà fúnlé-ẹjọ́. Lórí awuyewuye tó súyọ lẹ́yìn ìdìbò sípò ààrẹ tó wáyé nínú oṣù kejì ọdún yìí, àjọ elétò ìdìbò ilé wa, Independent National Electoral Commission (INEC), ti farahàn níwájú ilé-ẹjọ́ tìrìbùnà láti sọ ìdí tó fi jẹ́ pé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu àti igbákejì ẹ̀ Kashim Shettima ni wọ́n kéde bí ẹni tó jáwé olúborí nínú ìbò ọ̀hún. Bákan náà ni àjọ yìí tún rawọ́ ẹ̀bẹ̀ sí kóòtù tó ń gbọ́ ẹjọ́ tó bá súyọ látara ètò ìdìbò, èyí tó fìkàlẹ̀ sínú ilé-ẹjọ́ kòtẹ́milọ́rùn ilé wa, Court of Appeal, nílùú Àbújá, láti da ẹjọ́ tí ẹgbẹ́ òṣèlú Labour Party àti olùdíje fúnpò ààrẹ lẹ́gbẹ́ náà Peter Obi pè nù, nítorí wọn ò lè rí àwọn nǹkan tí wọ́n ń béèrè fún lọ́wọ́ ilé-ẹjọ́ gbà. Àjọ elétò ìdìbò ní àwọn olùdíje dupò ààrẹ lẹ́gbẹ́ òṣèlú APC, Aṣíwájú Bọ́lá Tinubu àti Shettima, kúnjú òṣùwọ̀n, bẹ́ẹ̀ ni wọ́n ṣe gbogbo nǹkan tó yẹ ní ṣíṣe. Nítorí bẹ́ẹ̀ làwọn ṣe kéde wọn bí ẹni tó wọlé, táwọn sì tún fún wọn níwèé ẹ̀rí mo yege. INEC ní olùjẹ́jọ́ àkọ́kọ́ nínú ìwé ẹ̀sùn tí Peter Obi tó dúró bí olùpẹ̀jọ́ àkọ́kọ́ pè, tí ẹgbẹ́ òṣèlú Labour Party fúnra ẹ̀ sì jẹ́ olùpẹ̀jọ́ kejì. Àjọ INEC, Tinubu, Shettima àti ẹgbẹ́ òṣèlú APC ni wọ́n pè lẹ́jọ́ nínú ìwé ẹ̀sùn náà. Nínú èsì wọn sí ẹ̀sùn yìí, èyí tí wọ́n fi ránṣẹ́ padà sílé ẹjọ́ tó ń gbọ́ ẹ̀sùn ìdìbò lálẹ́ ọjọ́ Ajé Monde, ọjọ́ 10 oṣù kẹrin ọdún yìí, ni agbẹjọ́rò fún àjọ INEC, Abubakar Mahmood, ti rawọ́ ẹ̀bẹ̀ sí kóòtù náà láti yí ẹjọ́ tí wọ́n pè yìí dànù tàbí kí wọ́n wọ́gi lé e nítorí kò kúnjú òṣùwọ̀n, ìbínú àti ìkanra tí kò lórí tí kò sì nídìí tó jẹ́ ọ̀tẹ̀ àtàwọn ọ̀rọ̀ tí kò ṣeé gbọ́ sétí ló kún inú ẹjọ́ tí wọ́n pè ọ̀hún. Nínú ẹjọ́ táwọn ẹgbẹ́ Labour àti Peter Obi pè yìí ni wọ́n ti sọ pé kí wọ́n fagilé ìbò tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún yìí, èyí tó gbé Tinubu àti Shettima wọlé. Peter Obi àti aṣáájú nínú àwọn agbẹjọ́rò wọn, Livy Ozoku, tún sọ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìbò tó bá òfin mu lásìkò ìdìbò kọ́ ló gbé Tinubu wọlé. Wọ́n ní odindi ìpínlẹ̀ 11 ní màgòmágó ètò ìdìbò ti wáyé, àti pé àwọn lè fi èyí hàn nínú àwọn èsì ìdìbò tí àjọ INEC fúnra rẹ̀ gbé jáde. Wọ́n tẹ̀síwájú pé àjọ INEC ní tiẹ̀ rú òfin táwọn fúnra wọn ṣe nígbà tí wọ́n lọ kéde èsì ìdìbò, pẹ̀lú bó ṣe jẹ́ pé kì í ṣe gbogbo ìbò tí wọ́n dì láwọn ibùdó ìdìbò ni wọ́n ti gbé sórí ayélujára fáwọn èèyàn láti rí lásìkò tí wọ́n kéde iye ìbò tó wọlé àtẹni tó gbégbá orókè. Nínú èsì tiwọn, ẹgbẹ́ òṣèlú APC ní kílé-ẹjọ́ yí ẹjọ́ tí Peter Obi pè dànù bí omi ìṣanwọ́, nítorí ẹjọ́ náà kò lẹ́sẹ̀ ńlẹ̀, àti pé Peter Obi yìí fúnra rẹ̀ kì í ṣe ọmọ ẹgbẹ́ Labour Party ní nǹkan bí 30 ọjọ́ sí àsìkò tí wọ́n ṣètò ìdìbò abẹ́lé ẹgbẹ́ wọn. Wọ́n ní ọmọ ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ní Obi títí di ọjọ́ 24 oṣù karùn-ún ọdún 2022. Wọ́n sì ṣàyẹ̀wò fún un gẹ́gẹ́ bí olùdíje dupò ààrẹ nínú ẹgbẹ́ PDP nínú oṣù kẹrin ọdún 2022 bákan náà. Olùpẹ̀jọ́ àkọ́kọ́ kópa nínú ètò náà, wọ́n sì kéde ẹ̀bi ẹni tí yóò dupò ààrẹ lásìkò tó wà nínú ẹgbẹ́ òṣèlú PDP. Lọ́jọ́ 24 oṣù karùn-ún ọdún 2022 yẹn náà ni Obi kọ̀wé fi ẹgbẹ́ òṣèlú PDP sílẹ̀ láti darapọ̀ mọ́ olùpẹ̀jọ́ kejì tí í ṣe ẹgbẹ́ òṣèlú Labour Party lọ́jọ́ 27 oṣù karùn-ún ọdún 2022. 30 ọjọ́ oṣù karùn-ún ọdún tó lọ yìí ni ẹgbẹ́ òṣèlú Labour ṣètò ìdìbò abẹ́lé wọn léyìí tó gbé Peter Obi wọlé gẹ́gẹ́ bí olùdíje sípò ààrẹ wọn. Eléyìí sì tako òfin ètò ìdìbò. Wọ́n ní ìwé ẹ̀sùn tí wọ́n pè tako ẹgbẹ́ APC àti Tinubu yìí kò lẹ́sẹ̀ nílẹ̀ tó, níwọ̀n ìgbà tó jẹ́ pé orúkọ Peter Obi kò sí lórí ìwé tí ẹgbẹ́ Labour Party gbé lọ síwájú àjọ INEC lásìkò tó darapọ̀ mọ́ ẹgbẹ́ náà. Wọ́n tún ní Alhaji Atiku Abubakar ló ní ìbò tó pọ̀ jù lẹ́yìn Tinubu, àti pé olùpẹ̀jọ́ gan-an ló mú ipò kẹta nínú ìbò náà. Nítorí ìdí èyí, ẹgbẹ́ APC rọ ilé-ẹjọ́ tó ń gbọ́ ẹ̀sùn ìdìbò yìí láti sọ bóyá Peter Obi ló ní ìbò tó pọ̀ jù láì darapọ̀ mọ́ Àtíkù nínú ẹjọ́ tí wọ́n pè. Ẹgbẹ́ APC wá rọ ilé-ẹjọ́ láti da ẹjọ́ táwọn Obi àti ẹgbẹ́ òṣèlú Labour pè nù nítorí bí kò ṣe kúnjú òṣùwọ̀n. Monísọ́lá Sàká ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.